Today on Community Feedback, I am at Erejesu area of Agiliti 2 in Ikosi Isheri Local Council Development Area of Lagos State. That's where I'll be bringing you community feedback on Lagos Television today. Welcome to the program. This is Magodo Road in Agiliti 2 area of Ikosi Isheri Local Council Development Area. This is a big access road that can help relieve traffic on Mile 12, K2 area of the state and its environs. And in fact, this road actually is leading to Ojodu Berger area of the state. So the residents are calling on the Lagos State government to please look into the issue of rehabilitating this road for the benefit of all. Particularly, they are also worried that flooding is a major challenge for them at Agiliti Road, especially when the dam is opened between August and November of the year. Let's join our correspondent in this package for more reports.
Agiliti 2 communities under Ikosi Isheri Local Council Development Area of Lagos State, with residents drawn from different ethno-religious backgrounds living in harmony for years. One major headache of everyone in this community is flooding. Life is usually at a standstill from August to November every year whenever water is opened from Ogun, Oyo and Osun dams.
We want to plead with the government of Lagos State. So we've been doing it for us. Please, we want more. So please, we want to beg of you, come to our aid this time. Because this time around, you see, whenever that very flood come now, we can't live continually again. We have to relocate to, I mean, we have children, we have families around here, and this is where we are situated. We cannot because of the, I mean, and it has a remedy. If that very canal can be well, I mean, created, well, I mean, opened, there will be an easy passage to the main river. And by the time the river is also drenched, the river can contain enough water so that the flood will not be, I mean, giving us headache at this very area. The Magodo Road also, it has been, over the years, they've been telling us that they've done that very road, but even till now, we have not seen any effect. That road is there. If that road is also done to maybe Berger, so, I mean, the effect of all this water will be reduced, all the flood will be reduced. When they do the road, the river is drenched and the canal is well created. So we have a kind of a relief from all this flood that used to come yearly now.
The last flooding had adverse effects on property and the people. The reason the community leaders are desperately calling for the dredging of Maidon River and channelization of Idioparun Canal.
Nígbà tí ẹ̀kún omi yìí dé, ó máa ń wá bẹ́ẹ̀ tó ṣe wípé ó máa ń lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣùgbọ́n nígbà tí tọdún yìí dé, ó kó ìpayà bá wa àtonílé àtàlejò. Ilé tá à ń wò yìí, bàbá onílé bí ọmọ mẹ́ta pẹ̀lú ìyàwó ẹ̀ kan. Omi láti gbé ọmọ méjì àti ìyàwó kan lọ. Wọ́n fẹ́ wọ inú ilé wọn báyìí, ìsàn gbé wọn. So ó jẹ́ ìbànújẹ́ fún wa ní àdúgbò yìí. Odò Ògùn nìyí tó wá láti Bágà. Tí wọ́n bá ti lè ṣí Ògùn dam sílẹ̀, Ọ̀yán dam, Ọ̀ṣun dam la máa ní ṣòro níbí báyìí. So à ń bẹ ìjọba, ń ta fẹ́ ni wípé kí wọ́n tiẹ̀ bá ní ṣe canal pẹ̀lú títì Magodo Road.
This community healthcare center was constructed by the Isheri Local Council Development Area Authority, but it has not been used due to several reasons, which include flooding and staffing.
Títì yìí ó jáde tó lọ sí Magodo, tó join Magodo níbi burial ground àwọn mọ́là ní ọ̀hún ní Magodo. So tán jìjọ forí kora wọn tó jáde sí Ìṣẹ̀rí, from Ìṣẹ̀rí to Berger. So kò wúlò fún àwọn bá wa ṣe. So tí àwọn ìyàwó wa bá máa bímọ ní ìsinyìí, a ṣẹ̀ṣẹ̀ máa rù wọ́n lọ sí Kétu tàbí Mile 12 ni. A ní ẹsẹ̀ tàbí kò wúlò. Tá a bá sick àbí ẹni pàjáwìrì ṣẹlẹ̀ sí wa lóru, kò síbi tá a lè rush ara wa lọ, àfi ká ṣẹ̀ṣẹ̀ tó máa gbéra wa lọ sí ìgboro lọ́hùn. So à ń bẹ gọ́ọ̀mẹ̀ntì kán jọ̀ọ́, kán ṣíjú àánú wò wá níbí báyìí, kán wá bá wa ṣe health center yìí, kán dẹ̀ bá wa ṣe títì kó link mọ́ Ìṣẹ̀rí lọ́hùn.
Igi yìí tó ibi igi yìí nísìnyí bó ṣe wà yìí, a máa ń jókòó sábẹ́ tá a máa ń ṣeré ní tó bá di dry season, but tí ó bá ti di pé omi wọ́n ṣí dam yẹn tó ti affect wa níbí, kò sí anybody tó lè dúró níbí, òun náà ni ò tí ì gbẹ tẹ́ sì rí.
The Lagos State government's presence was last noticed here during the Fashola's administration when this public water was constructed for the people. What is next for this community, according to her leaders, is the reconstruction of this Magodo Road, which will decongest traffic around Maito area. The reconstruction of this road will serve as alternative routes connecting Agiliti to Ojodu Berger, Magodo and its environs.
I came to this area around 1989, which all this area was bush by that time. I'm the only person living here. But from that time, I was once a chairman of this area. We try a little to see that this area will be developed. Now, every year, flood always use 3 months with us or more than that before it can go. So we are begging government, we need a tar road here and then drainage for that side. If they did it, the solution for water will be solved. During the Fashola regime, I went to the State House. I talked to Fashola. They did a lot of things. That's the first road you meet to this area. But from this area, they promised us, but nothing was done since that time. We are looking for the help of the government here.
The topography of Agiliti 2 community is one that remains under threat unless the issue of drainage is tackled. Similarly, the channelization of Idi-Oparun Canal and dredging of Maidan River has been advocated is meant to improve the living condition of the residents of this grassroots community to make it more livable and increase their economic sustainability. This will boost sustainable development in the area of achieving sustainable cities and communities in Lagos State.
I'm still at Agiliti 2 community here at Ikosi Isheri Local Council Development Area. And just behind me are community leaders who have been sharing their thoughts with me on what they want the Lagos State government to do in order to improve their living condition. You want to find out more in our Vox Pop segment.
Tó bá ti dé, à ń tà, à ní pàkọ́bọ̀. Kódà mo sá lọ ni mo ṣe èdè ni, torí gbogbo ṣọ́ọ̀bù mi ló wọ̀, ó wọ yàrá mi. Mo kúrò níbí ni, màá wó mi láti inú yàrá débí ni. Ìgbà tí mo rí pé ó fẹ́ ní ọ̀tá mi lára, mo jáde kúrò níbí ni. Kódà kínní ni mo lọ Abẹ́òkúta lọ́dọ̀ àwọn ọmọ mi. Ìní ìkejì tó bá ti dé báyìí, no more. Àti jíjẹ àti mímu kò sí, Ọlọ́run má jẹ́ á tọrọ jẹ. Nítorí ẹ̀ ní pakọ́bọ̀. Bí bọ́n ń lọ kéná náà máa wọ̀. Ǹjẹ́ ní wọ kéná lè dúró rajà? Kò ṣeé ṣe o. Ẹ gbà wá o. Lágìlìtì 2, ẹ gbà wá, ẹ ṣàánú wa o.
Begging the government, Lagos State government, they are working very well. They are working very well. So I beg them to put more effort so that all these canal wey surround us, to dig it very well. After they dig it very well, the water will not be worrying us too much.
Climate change crisis is a global emergency that is attracting the attention of world leaders in Egypt, where they gather to discuss COP27 and finding ways of mitigating the adverse effects of climate change. For the residents of Agiliti 2 in
Ikosi Isheri Local Council Development Areas. What they are asking from the state government is that the issue of Maidan River should be attended to. Maybe the river could be dredged. It's something they are looking up to as a possibility that can be looked into. They also want Idi Oparun Canal to be dredged immediately so that anytime there is flooding between August to November every year, it won't have an adverse effect on them. That's our package today on Community Feedback. Stay safe and see you next time.
This is Lagos, you know we love it. This is Lagos, you know we like it. This is Lagos.